Hello everyone, welcome to Toyeen Talks. Welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. If you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on the notification bell so you will be notified for more upcoming videos.
Fine fine beautiful buildings tó wà ní ìlú yẹn, nobody is there again. This is so sad. This is so so sad to watch. This is very sad to watch. You can likely share this video to each and every one of ọmọ Yorùbá tí ẹ bá mọ̀. Ṣé nílùú yìí, ṣé kò sí ọba ń bẹ̀? Ìlú tẹ̀ ń wò yìí, ṣé kò sí governor ń bẹ̀? Ṣé nílùú tẹ̀ ń wò yìí kò sí olóṣèlú? Wọn ò sí ń bẹ̀? Kí ni wọ́n ní ní ìlú yìí? Bóyá wọ́n ní lithium. This is Nigeria. Ọmọ Yorùbá, ṣẹ́yìn ti wo nǹkan tẹ́ ní ní ilẹ̀ Yorùbá? You have gold, you have petroleum, and name it, silver wà nílẹ̀ wa, everything tí èèyàn máa fi ń dá dúró, tí èèyàn máa fi ń jẹ́ pé tọ̀ orílẹ̀-èdè wa ni, òun ló wà nílẹ̀ wa. Bí mo bóyá ẹ lè rí nǹkan tí mo post yìí, bóyá ẹ lè rí kà. Àwọn ìlú tí wọ́n ń sá lọ, o lè wo pé kí ló dé tí wọ́n fi ń sá lọ. Fresh one ní Benue State, wọ́n ní we lost 489 members in one month. Èèyàn 489 ni wọ́n pa ní àárín oṣù kan, oṣù April tó parí yìí nìkan, 489 members ni wọ́n pa. Bí wọ́n dẹ̀ ṣe pa wọ́n tán, àwọn tí wọ́n pa wọ́n, mo ti show fídíò yẹn lórí péjì mi, wọ́n bọ́ síta, wọ́n fún Nigerian government ní condition wípé àwọn tó jẹ́ vigilante tí wọ́n ń ṣọ́ wọn ní ìlú yẹn, government must withdraw wọn or else àwọn máa continue láti máa pa wọ́n. Wọn ò sọ ní kọ́nà, wọn ò fi fóònù sọ bẹ́ẹ̀ mi ṣe ń sọ yìí, wọ́n lọ sórí TV ní Nigeria newspaper, Nigeria radio station, Nigeria television, wọ́n lọ síbẹ̀, wọ́n invite àwọn Nigeria medias and they say this OR and nothing, and nobody is saying anything. Àwa ní Sunday Igboho ẹyọ kan that stood up from his comfort zone and said this will not happen in Yoruba land. Àwọn kọ̀ọ̀kan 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 wọ́n wá ń gbárùkù tí lábẹ́ wípé we must rise up. Àwa kan tá lè sọ̀rọ̀ náà ń sọ̀rọ̀, ṣùgbọ́n àwọn media kan tó wípé wọ́n fẹ́ fi orúkọ Sunday Igboho make name, ìṣúrù wọn wá pàdé dànsìn, ó lé ajá ọdẹ. Now let every one of us, let our name be written either on the platter of gold or on the platter of destruction. Ó mọ ibi tí orúkọ tiẹ̀ máa lọ, ìwọ tó ń wò mí àti ìwọ tó ń sọ̀rọ̀. Èmi mọ orúkọ, èmi mọ ibi tí orúkọ tèmi máa lọ nígbà tí kinní tó ń rúgbó bọ̀ yìí tó bá rúgbó dé. I have shown you many videos níbi tí àwọn bàbá wa ti sọ wípé ilẹ̀ Yorùbá ti wà surrounded and that there is nothing we can do about it. We have already been surrounded. Oh, I don't know if I have the video here today. But if I don't have it here today, I have shown it to you. I have shown you many videos and ẹ̀yin kan, I know you have been bribed.
Or you are waiting for either Ọọ̀ni of Ife to bribe you, or you are waiting for new Aláàfin Ọ̀wọ́adé to bribe you. Ṣùgbọ́n tí asẹ́ bá mumi, ó máa ń jò ní. Tí gèrè bá mumi, ó máa jò ní. Gbogbo orí ibú tẹ́ ẹ ṣe níjọ́ kìíní àná, Tinubu padà jẹ́ kó jò mọ́ yín lọ́wọ́ ni. Ní àṣẹ àwọn tó nílẹ̀, ní agbára àwọn tó nílẹ̀, gbogbo aim and objectives yín tí ẹ̀ ń fọkàn tán, tẹ́fi fẹ́ da Yorùbá sínú góló, tẹ́fi jẹ́ fẹ́ kí gbogbo Yorùbá kó sí ọwọ́, kó di pé gbogbo a máa sá, a máa fi ìlú wa sílẹ̀ báyìí. The same way tí àwọn eléyìí tí wọ́n fi ìlú wọn sílẹ̀ pẹ̀lú gbogbo tí wọ́n ní, tó ní kálukú wá kó mọ́tò wọn, kó ilé wọn, kó ọ̀nà. Remember, àwọn tí wọ́n jẹ́ landlord nílùú yìí, gbogbo ibi tó bá ń lọ nísìnyí, wọn ò ní gbé ilé wọn lọ, wọ́n á padà lọ di tenant níbẹ̀ ni. Lára àwọn tí wọ́n ń sá kúrò ní ìlú yìí, ìlú tó bá sá dé tí wọn ò mọ ẹnì kankan ń bẹ̀, ọkọ máa padà mú ìyàwó ẹ̀ fún àwọn kan ni pé ẹ máa bá ìyàwó mi sùn ká tiẹ̀ máa rí oúnjẹ jẹ. Ẹ wọ àwọn ilé tí wọ́n kọ́ síbẹ̀, ìlú tí wọ́n ń sá lọ yìí, ẹni tó jẹ́ tíṣà ní ìlú yìí, tó jẹ́ dókítà, á padà lọ sílùú míì, á máa lọ ṣe alábàárù ni. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ gba àbọ̀dè fún ilẹ̀ Yorùbá pẹ̀lú scenario tẹ́ ẹ̀ ń bá lọ yìí, pẹ̀lú tó ń bọ̀ ní Nàìjíríà, tó ń bọ̀ lórí ilẹ̀ Yorùbá, ẹ ní jèrè iṣẹ́ ọwọ́ yín tán. Gbogbo àwọn ọ̀rọ̀ ọmọdọ́mọ tẹ́ bá bí, wọ́n á jẹ níbẹ̀. As we all know wípé bó ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ Nàìjíríà yìí, nobody will speak fún àwa ọmọ mẹ̀kúnnù, nobody will fight on our behalf. Àti Ọọ̀ni Ifẹ̀ àti Aláàfin Ọ̀yọ́ ní 2025 yìí, àwọn méjèèjì la tó ti létọ̀, àwọn méjèèjì ní ó ṣẹ́kù. Tí kinní kan bá ṣẹlẹ̀ nísìn, helicopter tó máa gbé Ọọ̀ni fò, tó máa gbé Aláàfin fò, ó ti wà ní ẹ̀ǹkùlé wọn. Tí ò bá sí helicopter, Ọọ̀ni mọ bó ṣe lè bá ilẹ̀ sọ̀rọ̀ tá a kúrò níbi tó wà yẹn. Bẹ́ẹ̀ ni Aláàfin, àwọn ọmọ wọn ò sí Nàìjíríà, ṣùgbọ́n ẹ gbàbọ̀dè fún ilẹ̀ Yorùbá, ẹ pa irọ́ tàn àwọn èèyàn, ẹ fi supremacy àwọn ọba, ẹ fi distract àwọn èèyàn kó má bàa rántí wípé àwọn tí wọ́n ń bọ̀ wá pa wọ́n, wọ́n wà ní ẹ̀kúlé wọn. Ẹ lo gbogbo ọgbọ́n àyínìke àyínìpadà torí ń tẹ́ ẹ fẹ́ jẹ àti ń tẹ́ ẹ fẹ́ jẹ́. Ẹ distract àwọn èèyàn kúrò ní ọ̀nà. Gbogbo orí íńtánẹ́ẹ̀tì ń sìn, àtọmọ Ìgbò, àtọmọ Haúsá, àtọmọ Yorùbá, Ọọ̀ni of Ifẹ̀ àti Aláàfin Ọ̀yọ́ ni wọ́n sọ di pákó tí wọ́n ń jẹ ní ẹnu. Bí ìtàn Ọọ̀ni ṣe ń jáde lódì lódì, bẹ́ẹ̀ ní Aláàfin ń jáde lódì lódì lẹ́nu ẹ̀yin ọmọ aláìníran. Ẹ níran, ẹ jẹ́ nǹkan kan nínú ayé. Oko ṣe é ro ni àgbẹ̀dẹ yín pọkọ́tà. Tí ipò ọba bá easy àti dé, kí ló dé táwọn bàbá yín ò dépò ọba? Tí ipò ọlá bá easy àti dé, kí ló dé tí àwọn bàbá ńlá bàbá yín ò dépò ọlá? Tó bá easy láti tẹ ìlú dó, ká fi ẹnìkan sórí àpèrè kó máa wá jẹ oyè kan lọ títí láéláé, kí ló ṣẹlẹ̀ tí àwọn ọkùnrin mọ pọ̀pọ̀ bá lába bá yín tí wọn ò ja ìjàdù yẹn láti jẹ́ kí ààyè yẹn kó sílẹ̀ fún ẹ̀yin ọmọ ẹranko yìí? Ẹ̀yin tẹ́ ń sọ ìtàn Ọọ̀ni àti ìtàn Aláàfin, mi ò kó ẹyọkan, mi ì yọ ẹyọkan kalẹ̀ nínú yín, torí tó wà lójú ọ̀nà fún wa tí gbogbo ayé mọ̀ wípé ní Anytime, any day, ohun tó ṣẹlẹ̀ ní ìlú tá à ń ṣó yìí, ó lè ṣẹlẹ̀ ní any ìlú overnight. Overnight, wọ́n lè wá níbi tí wọ́n ti pa èèyàn 489 ní oṣù kan. Àwọn tí wọ́n rí kà nìyẹn o. Tí Nàìjíríà paper wá sọ wípé wọ́n pa èèyàn 489, ó máa tó èèyàn mélòó tí wọ́n ti pa? Tí Nàìjíríà newspaper wá sọ pé wọ́n pa èèyàn 489 láì ṣe pé ogun wọ̀lú, láì ṣe pé tsunami dé, ó ru àwọn èèyàn lọ, 489 in one month. Ẹ dẹ̀ divert àwọn èèyàn, ẹ gbé ọpọlọ àwọn èèyàn kúò láti má múra fún tó ń bọ̀ fúnlẹ̀ Yorùbá. Nígbà tó yẹ pé àwọn ọmọ tí Ọọ̀ni Ògúnwùsì Ọ̀jájá kábíyèsí bí wọ́n wà nílùú òyìnbó tí wọ́n ń ka ìwé in a very conducive area. Àwọn ọmọ Aláàfin wọ́n wà nílùú òyìnbó in a very conducive area, safe place tí nǹkan ò ti lè rọ́lù wọn. Ṣùgbọ́n tó pẹ́ torí owó YouTube, ẹ torí owó Facebook, ẹ ń ṣe pálapàla. Ẹ ń wò wípé bí a ti bá bú Ọọ̀ni dáadáa, Aláàfin á fún yín lóyè, ẹ lè lọ jalè níbẹ̀. Ẹ wò bóyá tí bá bú Aláàfin dáadáa, Ọọ̀ni á fún yín lóyè, ẹ lè lọ jalè níbẹ̀. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, tásẹ́ bá mú mi, ó máa jó ni. Tí gèrè bá mú mi, ó máa jó ni. Mo sọ fún yín nígbà Tinubu náà pé àṣedànù lẹ máa ṣe. Bẹ́ẹ̀ ṣe pariwo tó, tẹ bólú Sunday Igboho tó, tẹ bú wa tó, èwo nínú yín ni Tinubu fún ní kí ló máa ń fún contract? Èwo nínú yín ni Tinubu invite? Torí Tinubu fún ààrẹ mọ̀ pé olórí burúkú ni yín. Yorùbá Wuyì lórúkọ mi. Mo wá ń fi èní sọ fún yín ní 1st of May 2025 wípé Ọọ̀ni Ọ̀jájá Ògúnwùsì tẹ́ ń wò yẹn, ó mọ̀ wípé olórí ibú ni yín. Ìwọ tó bá rò pé òun support Ọọ̀ni, tó bá ń bú Aláàfin Ọ̀yọ́, tí Ọọ̀ni bá ń wo fídíò ẹ, Ọọ̀ni mọ̀ pé olórí ibú ni ẹ́. Torí ìwọ tó bú Aláàfin lẹ́nìí, o lè padà wá bú òun tóun jẹ́ Ọọ̀ni lọ́la. Ìwọ tó wá ń bú Ọọ̀ni, tí Aláàfin Ọ̀wọ́ Adé tó bá ń wo fídíò ẹ, ó mọ̀ pé olórí ibú ni ẹ́. Torí ìwọ tó lè lẹ́nu, tó lè gbójú gbóyà, tó lè máa bú Ọọ̀ni, Ọwọ́ Adé mọ̀ pé olórí ibú ni ẹ́, ó lè dọ̀la kó wá bú òun náà. Remember, these people are wise. Wọ́n ní ọgbọ́n, wọ́n ní làákàyè. Ọọ̀ni said he has traveled mímọ iye countries tí Ọọ̀ni Ọ̀jájá Ògúnwùsì the second sọ pé àwọn ti travel lọ. So he is wise. Ó mọ tó bá jẹ́ arebi pa, tó jẹ́ ẹni tẹ́bi ń pa, tó jẹ́ wípé ohun tó máa jẹ ló ń wá kiri. Ọọ̀ni Ọ̀jájá Ògúnwùsì mọ̀. Bẹ́ẹ̀ ni kábíyèsí Aláàfin Ọ̀yọ́ mọ̀ wípé arebi pa ni yín. Anything tẹ́ lè rí gbàǹbẹ̀ kò sí aká ni yín, ẹ lè fún wàrà, ṣùgbọ́n ẹ ready àti da wàrà ilẹ̀ Yorùbá nù. Bẹ́ẹ̀ ṣe ṣe lásìkò election náà ni tẹ̀bẹ̀ sí ní divert àwọn èèyàn. Sunday Igboho ti gbowó ní, Sunday Igboho ní èèyàn kò lè máa ti pipe bọnú omi kó máa fi fa kinní kan. Bẹ́ẹ̀ ṣe divert àwọn tálíkà nìyẹn tí wọ́n wá ń jẹ ìyà mọ́pọ̀mọ́pọ́n mọ́ ètè. Wọ́n ń jẹ orí ọ̀pọ̀lọpọ̀ kìkì tó yà orí ibú ìyà àwọn ọmọ tálíkà ń jẹ ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ yìí. Èló ni báàgì rice? Èló ni minimum wage? Tó lánàá ìgbà wo nísìn gbogbo nísìn wípé ok, ẹlẹ́ẹ̀kì í ṣe Yorùbá mọ́, ẹ̀ kì í ṣe kíní kan kóòtù òjìrì, kíní kan, whatever tẹ́ ń pera yín. Now it's easy láti have a new name. Ìran agépá, ẹ kì í ṣe ìran Yorùbá mọ́. Máyì tí gé gbogbo yín lọ́wọ́ tán, ẹ máa wá di ìran agépá.
Ìran agé àbí ìran kí ló máa, àbí kí ló máa orúkọ wọn ló máa fún yín? Mo kó wọn á padà fún yín lórúkọ kan. Kí ló dé tí Aláàfin, kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí, kábíyèsí o, kábíyèsí Aláàfin Ọwọ́ Adé o, Ọọ̀ni, kábíyèsí o, kábíyèsí o, kádé pẹ́ lórí gbogbo yín, kí bàtà pẹ́ lẹ́sẹ̀ àti gbogbo ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá. Ṣé kì í ṣe wípé àgùntàn yín rí sèédù bẹ́ẹ̀, ẹ gbaṣu ọwọ́ ẹ̀? Nígbà tó bá bú Aláàfin, táwọn kan máa bẹ̀rẹ̀ sí ní bú Aláàfin, ẹ lọ ṣe press release lórí pépà, ẹ lọ ṣe press release lórí rédíò, ẹ ṣe press release nínú TV. Tó bá bú kábíyèsí Ọ̀ọ̀ni Ọ̀jájá Ògúnwùsì, ẹ lọ ṣe press release lórí pépà, nínú rédíò, nínú kinní kan. Kábíyèsí Ọ̀wọ́adé, kábíyèsí Ọ̀jájá Ògúnwùsì, ṣé kìí ṣe wípé àgùntàn yín rí sèédù bẹ́ẹ̀, ó gbaṣu ọwọ́ ẹ̀? Ṣé kìí ṣe pé ẹ rí wa pé tó pé a jẹ́ tálíkà tá à ní owó lápò, ẹ̀jẹ̀ tó wá pé lára àwọn tálíkà ẹgbẹ́ wa kan, àwọn ò tún ní ọpọlọ lórí? Ṣé kìí ṣe pé ẹ̀yin méjèèjì wà in support of it? It is just a suggestion, sirs. Ẹ̀yin kábíyèsí wa, mi ò ní bú adé orí adé o, mi ò dẹ̀ ní rí yín fín. Ṣé kìí ṣe pé inú yín dùn sí bó ṣe ń lọ yìí, láti divert, láti distract attention wa títí táwọn Fúlàní máa fi wọlé wá pa anybody? Torí tí ò bá jẹ́ bẹ́ẹ̀, irú owó tẹ́ ẹ fi ń lọ sórí TV, orí pépà láti lọ denounce nǹkan táwọn media bá sọ, irú owó yẹn easy láti fún lọ́ọ̀yà yín kí wọ́n serve anybody ní pépà, kẹjọ pàdé ní court, kẹjọ máa lọ yanjú ẹ̀ ní court. Ṣé ẹ wò pé irú owó ẹ lè invite ọlọ́pàá? If you are saying bóyá kàn fi, mo fẹ́ kàn keep àwọn èèyàn quiet nípa bàbá tó kú, problem tí yín nìyẹn. Bàbá tó kú, wọ́n lè sue Aláàfin sí court. Either they will win or they will not win. I don't know. I am not talking about that. I am talking about ilẹ̀ Yorùbá generally. All this media can be invited by the police. In 1822, 1855, tí kinní kan ṣe kinní kan kinní kan, they should bring their evidence. Ẹ má kórí burúkú bá wa ńlẹ̀ Yorùbá. There's no press release. Aláàfin Ọ̀wọ́adé, nígbà tí wọ́n ti débẹ̀ yìí nísìn, wọn ò tí ì ṣe press release nípa pé wọ́n ń pa wá ńlẹ̀ Yorùbá. Bóyá one day ni wọ́n ti débẹ̀, bóyá 2 days ni wọ́n ti pa èèyàn. Aláàfin Ọ̀wọ́adé has never made any press release about it. Neither Ọ̀ọ̀ni Ọ̀jájá Ògúnwùsì, kábíyèsí. You guys have never made any press release about the killing in Yorùbá land. Ṣùgbọ́n tẹ tó pé ẹ rí vulnerability àwọn wèrè kan tí wọ́n ń pera wọn ní media láti lò láti distract wa. Tó wáyé pé ẹ̀yin kọ́ lè rán àwọn media yìí níṣẹ́, kábíyèsí Ọ̀ọ̀ni Ògúnwùsì, any media fighting Aláàfin on your behalf, ẹ lè ránṣẹ́ sí or kẹ́ ṣe press release wípé any media o tó bá ti bú Aláàfin on behalf of Ọ̀ọ̀ni Palace o, that media should be invited by the police. Bí wọ́n tó bá dé correctional center, wọ́n á lè correct orí ẹ̀. Aláàfin Ọ̀wọ́adé, tí ẹ bá wà in support bí wọ́n ṣe bú Ọ̀ọ̀ni, ẹ ṣe press release. Bí wọ́n ṣe, anybody tó bá ti bú Ọ̀ọ̀ni ní on behalf of Aláàfin Palace should be invited by the police. There are many things tí a lè sọ lórí internet ta lè fi pull the crowd, even though the crowd might not be as much as we want. But àwa náà lè ṣiṣẹ́. Àwa táwa nílùú òyìnbó, a lè wá iṣẹ́ kún sí ọwọ́ wa. Àwa táwa ní Nàìjíríà, a lè wá iṣẹ́ kún sí ọwọ́ wa. Give me a second, please.
A lè, gbogbo wa lè wá iṣẹ́ kún iṣẹ́ ọwọ́ wa, ká fi àwọn bàbá yìí sílẹ̀. Tí ẹ̀yin bàbá yóò bá mọ̀ nípa ẹ̀, tí ẹ̀yin bàbá wa yìí, tí ẹ bá mọ̀ nípa ẹ̀, bàbá wa Ọọ̀ni Ògúnwùsì àti bàbá wa Aláàfin Ọ̀yọ́, tí ẹ bá mọ̀ nípa ẹ̀, ó yẹ kẹ́ lè ṣe nǹkan kan. Ó yẹ kẹ́ lè ṣe nǹkan kan lórí ẹ̀. Yorùbá land is under threat and Tinubu cannot do anything. Let's watch this video again. A whole village wiped out.
Of St. Ignatius Ayambalom. U nenge ko, everybody is gone here. Or môm môm kera ngu hen ya ne ga.
Just like desert.
It's a desert now. Man nenge just this beautiful place. We are going to leave all these things behind. For who? For the Fulanis, of course. Ka kwagh u government wase soo je la. They want the Fulanis to occupy Nigeria and remain in Nigeria alone. Ka nyi imba kwagh ne? Ka nyi imba, I ask again, who is to stop this? Who? U za hegen ne, they are busy in Abuja doing nothing, practically nothing. Out of one small petty issue, ma lu kwagh shon tema lu lamen ha mi ye. But when life is at stake, people are dying. U nenge, go to Aso Rock. What is Tinubu doing? I don't know. Except to fly to France, to Dubai, and everywhere. While his people are dying. This is our village. We don't have anywhere else to go to. See here, man. Now you allow Fulanis to come and take over our land. Are they more superhuman beings than us? Are they more Nigerians than us? Just tell me. You say Nigeria, I mean, Fulanis are global people. Nonsense. Nonsense. Will you accept that I go to the far north and begin to cultivate my yam and maize? Will they allow me to do that? But here you say, let them come and you talk about transhuman or whatever humans, protocol or whatever ECOWAS. You see all kinds of jargons. What kind of nonsense is this? Life is at stake. People are being displaced. Just do something. If you're overwhelmed, invite the international community to come and help you. Haba. But pocho will still be there. Everybody is doing pocho. Government is doing pocho. Tinubu is doing pocho at his level. The governors are doing pocho at their own level. Everybody is doing pocho. Pocho people everywhere. No wonder somebody said Nigeria is a shithole country. Okay, you have displaced these people. Where do you expect them to go to? Where? Will they come and meet you in Abuja? Haba, what is happening? Nenge imba church ne. Nenge imba ne. Now nobody is here. Kai, mo van la je, someone was stopping me. Don't come, don't come. There's nobody here. I said, no, Bishop said I should come and pick Father Femi. See a village. He said them. They were very, very frustrated and waiting for me. Ka nyi imba kwagh ne? Who is to stop this? I'm asking again. Who is to stop this? Must everything be all about politics? People are dying. Please, this government, rise to your responsibility. Be accountable. For once, I beg, try. Where is that Nigeria, those Nigerian soldiers that are known to be very brave? Where are they? Or have they also been compromised? Ve kpa ve yem pocho ga. Kai, no, no, no. Aôndo, if you don't come, we are finished. Gayô, ior mba se we ka mba leaders se mban ne ya. They are just like nothing. Ve kaha vese ga. Ve kaha ga.
Un kaa ga. Un kaa ga. Did you think Tinubu will say anything? Did you think Tinubu will say anything? And do you think you are exceptional because you are Yoruba people? When times comes, tí wọ́n ti pa wọ́n tán níbi tí wọ́n ti ń pa wọ́n yẹn, because àwọn yẹn ti sá kúrò nílé nísìn. Did you think they will not come for you? And you think Tinubu will say anything?
Until recently.
How dare you think Tinubu will say anything? Are they not buying the same price you are buying your rice? Ṣé àwọn tẹ́ ń wò yẹn, àwọn ra rice tí wọ́n ní 1,000, ẹ̀yin ra tiyín ní 500, because Tinubu, a Yoruba man, is the president? But ẹ lu ọgbọ́n àrékérekè, ẹ lu ọgbọ́n àrékérekè, ẹ fi divert àwọn èèyàn. Now watch this.
Until recently was the chair of Amotekun in Oyo State, right?
Yeah, for some time.
For some time. So what can you say about security around Oyo State and Amotekun?
Until I left, the security was still not okay.
You heard him. Brigadier General ló ń sọ̀rọ̀ yìí. This is Brigadier General Kúnlé Tóògùn, retired Brigadier General Kúnlé Tóògùn. Kọ́lọ̀ jẹ́ ká rí bàbá pẹ́. Àwọn ni wọ́n ń sọ̀rọ̀ yìí. Wọ́n ní until I left, wọ́n padà lọ ṣe olórí àwọn Àmọ̀tẹ́kùn. Brigadier General, if a brigadier general is telling you that Yorùbá land is not safe, and you bloody civilian is now fighting for the supremacy of Ọọ̀ni and Aláàfin, ìyà jẹ yín. Original ìyà wo ló ń jẹ yín lọ́wọ́lọ́wọ́? Bàbá, continue.
There is the influx of these Fulani herdsmen.